Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ kú gbogbo rìtìrìtì, ẹ dẹ̀ kú season tá a wà yìí. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn lórí òkè Calvary á tó fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ gbogbo wa o. Á dẹ̀ bá wa sọ gbogbo ohun tó lè dẹ̀rọ̀. By the power of resurrection tí Jésù Kristi àjíǹde lọ́la, á jẹ́ ohun ọ̀tun nínú ayé gbogbo wa. Á act positively nínú ayé gbogbo wa o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, ẹ máa ṣe é. Àdúpẹ́ púpọ̀. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín o. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, àwa la wà lórí ètò báyìí. Kí la mú wá? Ọ̀rọ̀ story náà ni, ṣùgbọ́n ẹ ti mọ̀ ṣe wà, ṣùgbọ́n a gbọ́dọ̀ má fẹnu bà nítorí pé a lè rẹni tí ò tí wò dé channel yìí rí, tó jẹ́ pé òun wò for the first time. A gbọ́dọ̀ jẹ́ kán mọ bó ṣe ń lọ. Ètò wa, ètò yín ni. So story tó fún wa ní tá a dẹ̀ máa upgrade sí ọ̀rọ̀ ìyànjú. Story yìí náà, mo ti treat ẹ̀ rí, ṣùgbọ́n mo máa agree pẹ̀lú pé tá a bá tún treat ẹ̀ again, bóyá àwọn kan ò rí lóòótọ́, wọ́n dẹ̀ lè máa ẹlòmíì ò lè kó máa kó slow down, kó wá èyí tó bá ti kọ́kọ́ wà lókè tó ti wò yẹn, ó ti wò nìyẹn. So which tèmi náà dẹ̀ agree. So náà la máa ṣe tún sọ wípé obìnrin ló mú eléyìí wá. A dẹ̀ appreciate wọn torí gbogbo àwọn nǹkan tó máa ń mú ìṣubú, tó máa ń gbé ìṣubú wá sínú ìgbéyàwó, òun náà ni. So tá a bá sì fẹnu bà lẹ́ẹ̀mẹjọ, ẹ̀mẹwàá, kò tí ì pọ̀ jù, nítorí pé tó bá ti jẹ́ ohun tó jẹ́ pé ó máa gbé ìgbéyàwó dúró ni, ẹ ò kò lè sú wa láti sọ. Ẹ jọ̀ọ́, a fẹ́ upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú báyìí. Kò ń ṣe ohun tó dára kí ọkùnrin àbí obìnrin ní, because gbogbo wa ẹlẹ́ran ara ni wọ́n, ẹ̀jẹ̀ ló ń ràn ní veins gbogbo wa. Tí a bá ti fẹ́ràn ká máa yan òdì láàrin inú ilé, láàrin ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ, kò ń ṣe ohun tó dáa. Àwọn ọkùnrin tó gba degree lórí ẹ̀ wọ́n wà, obìnrin tó gba degree lórí ẹ̀ ó wà, tí kò dẹ̀ ń ṣe ohun tó dáa. Ẹ jẹ́ kí n analyse ẹ̀ ń bì kan fún yín. Ṣé rí òdì yíyàn ní àárín ọkọ àti ìyàwó, ó máa ń fa ìdíwọ́, ìdènà tó nípọn, tó dẹ̀ ní agbára gan, tó jẹ́ pé ó lè cause both that couple ní deliverance kó tó lè bọ̀ nínú ẹ̀, ní àwọn nǹkan míì tó lè fi gbọ̀n dànù lọ́wọ́ wọn. Nǹkan tí òdì yíyàn ò ṣe dá nìyẹn láàrin ọkọ àti ìyàwó. Nítorí pé kí ni? Ṣe rí olólùfẹ́ méjì, níjọ́ tó ti so yín pọ̀ ló ti dàbí ìgbà tó jẹ́ pé, ṣe rí bí bẹ́ ṣe máa bí ẹ̀mí ẹ̀yin méjì ṣe wà síra, bí ìgbà tó so pọ̀ ni. Tí bá sọ pé bí ẹ̀mí ẹ̀yin méjì ṣe wà, kò ń ṣe pé bóyá ẹ̀mí obìnrin wà lọ́wọ́ ọkọ àbí ẹ̀mí ọkọ wà. Nǹkan tí mò ń try láti sọ ni pé ìrònú yín, gbogbo nǹkan tẹ́jọ́ ń ṣe pọ̀ yẹn, ó ń form bond, ó ń form àwọn bond kan sínú ìrìn àjò ayé ẹ̀yin méjèèjì. Kò ń ṣe pé ọkọ àtìyàwó nìyí o. Ṣé rí sísopọ̀ tó máa ní kẹ́ wọ́n wá so, ẹlòmíì máa ń fojú wò ó bí nǹkan kékeré. Kì í ṣe nǹkan kékeré, bond ni, bond nìyẹn. Ló ṣe di ayé pé tí ẹ bá ṣe mọ́, ẹ tún máa tú ni, ẹ máa tú ni, àfi tó bá jẹ́ pé ọkàn rárí wọ ọbẹ̀, wọn ò ṣe ohun tó yẹ kán ṣe fún ẹ, ó tán. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbésẹ̀ tó yẹ kó gbé ó wà involve, bond ni, bond ni. That is why tí kò bá work mọ́, ẹ gbọ́dọ̀ lọ tú. Ìyẹn ló máa ṣe ń sọ pé divorce. Divorce yẹn, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Ṣe mọ̀ pé mo máa ń sọ pé nǹkan tá a fi gbé ètò yìí kalẹ̀ ni pé kí ìfẹ́ kó yé gbé àwa obìnrin ṣubú anyhow anyhow. Kò sẹ́ni tó gbàdúrà divorce tó bá sì ṣe ṣe kí ni, tó bá sì ṣe sopọ̀, tó bá sì ṣe mú kó dúró ṣinṣin, tí ò bá ti la ẹ̀mí lọ. Tí ẹ bá wo lọ wo old video mi, mo ti sọ tipẹ́tipẹ́ wípé Kò ń ṣe nǹkan tó dáa kí ìgbéyàwó máa túká níwọ̀nba ìgbà tí ò bá ti la ẹ̀mí lọ. Tó bá la ẹ̀mí lọ, o ò ní dúró kí èèyàn wọ even gan, o ò ní dúró fún pásítọ̀ kó sọ fún ẹ, nítorí o ò lè rí pásítọ̀ gidi tó máa sọ pé kó lọ tú ìgbéyàwó ẹ. Wọ́n máa wàásù fún ẹ náà ni. Ìwọ ló máa lo discretion ẹ, ìwọ ló máa lo common sense tí Ọlọ́run fún ẹ, ìwọ ló máa mọ nǹkan tó ń ṣe. Torí parí pásítọ̀ tó sọ fún ẹ pé ẹ lọ kúrò níbẹ̀, kò ń ṣọkọ tó dáa, wò ó dáadáa, kò ń ṣe iye pásítọ̀ Ọlọ́run. Ó lè rí pásítọ̀ kó sọ fún ẹ o. Tó bá pé nǹkan tó ń dúró dè nìyẹn, pásítọ̀ ò ní sọ o láyéláyé. Kò sí pásítọ̀ gidi tó jẹ́ èèyàn Ọlọ́run tó máa tú ìgbéyàwó. Á kàn wò pé nínú nǹkan tó ń sọ fóun, nínú ọ̀rọ̀ tó ń bá dẹ̀ fi fún ẹ lésì, àdúrà ní kóun ṣe, ìwọ ló wà nínú ẹ̀. O ò ní rí pásítọ̀ tó máa sọ pé jáde ń bí àbí mò ń bá abẹ́ kẹrù. Ìwọ ló máa lo discretion ẹ. So mo máa ń wò ó nígbà míì tí wọ́n bá blame àwọn pásítọ̀ wípé pásítọ̀ kan ló ní kó jókòó sí di ìgbéyàwó ẹ̀. Tó bá ń retí pé kí pásítọ̀ sọ, pásítọ̀ máa wàásù nǹkan tó wà nínú Bíbélì fún ẹni. Tó bá wá gbégbèsè tiẹ̀ tó nípọn tó lágbára, pásítọ̀ kò sí nǹkan tó lè ṣe sí, nítorí pé gbogbo ẹ̀ ló ti mú kó lójú pátápátá. Tó bá tẹ̀ náà ní sùúrù tó, ìwọ ló mọ nǹkan tó ń fèsì níbẹ̀, nítorí pé gbogbo wọn náà ló ti ń rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. So ìyẹn la máa ṣe ń tètè hámà ẹ̀ pé tó bá sì látúnṣe, ẹ jẹ́ ká túnṣe, tí ò bá ti la ẹ̀mí lọ. Bí mo ṣe wà yìí, èmi gan mi ò fi àyè gbà pé kí ọkùnrin kó máa yan òdì tàbí kí ọkùnrin kó máa na obìnrin. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mi ò accept pé kí obìnrin kó máa kọ́kọ́ ṣíwọ́ na ọkọ ẹ̀. Mi ò accept ẹ̀. So gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó lè fa ìdíwọ́ ìdènà, torí pé tó bá tán lójú, ó lè má tán lọ́kàn. Ìyẹn la ṣe máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ nínú channel yìí, because tá a bá sọ òtítọ́ ọ̀rọ̀, téèyàn bá ń tá bá ro dídùn fọ̀, a máa hanra dé egun. Ìyẹn la ṣe máa ń sọ òtítọ́ ọ̀rọ̀. Ìgbéyàwó tó bá sì ṣe túnṣe, tẹ̀sí lè tó tí di iṣu atayanyan, tó tí di pepper scatter scatter, bí yam scatter scatter ló ń pè, tí ò tí di yam pepper scatter scatter, tẹ̀sí lè ṣà àbà. Gbogbo àwọn àtúnṣe tó bá surround ẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kó máa materialize nínú ẹ̀. Nígbà míì èèyàn máa ń find it difficult nígbà míì, but tí èèyàn bá wò ó pé nǹkan tó máa ní àlàáfíà ni, tó dẹ̀ máa fìyàn lọ́kàn balẹ̀, èèyàn máa pay sacrifice, èèyàn máa ṣe náà ni, because kò sí nǹkan téèyàn fẹ́ gbà nínú wípé ẹ èní ẹ̀yin òdì, ọ̀la ẹ sọ̀rọ̀, ẹ ọ̀túnla ẹ tútù bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ náà kò last 48 hours, ẹ tútù kò sí ẹ tẹ́bálẹ̀ tí kò sí bẹ́ẹ̀ yẹn, ẹ òdì ìyẹn á lọ bí ọ̀sẹ̀ kan o. Ẹ tún fọjọ́ 2 ṣeré, ẹ bá tún fọjọ́ 2 ṣeré o, ẹ tún bẹ̀rẹ̀. That is not marriage. Marriage wà in full package ni ká tolerate ara wa, endurance, tolerance, respect, submission, a lot in package, in package, honesty, so many. Ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìfẹ́ tó múnádóko, because èmi believe pé bó ṣe lọ nínú ìgbéyàwó, tí orí bá ń ta ìyàwó, orí yẹn gbọ́dọ̀ máa ta ọkọ níbi tí bó ṣe bí Ọlọ́run ṣe sọ. Ṣùgbọ́n ìgbéyàwó táwa ń sìn, Ọlọ́run kó ṣàánú gbogbo wa ni. Bí orí bá ń ta ọkọ, ẹ lè gbọ́ lẹ́nu ìyàwó kó ní orí náà ló máa ta pa. Ẹ lè gbọ́ lẹ́nu ọkọ kó ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kéèyàn, Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọ̀tá lọ́kọ, Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọ̀tá ní ìyàwó. Because kí ló máa ń fa kinní yẹn? Kí ló máa ń fa kó máa di pé ọkọ àti ìyàwó tí wọn jí so wọn worry ń para wọn mọ́, tó ti ń play nonchalant attitude towards the happiness ara wọn? Ẹ jọ̀ọ́, kí ló máa ń fà? Kó tó ń fà náà ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa èyí. Tẹ bá jà, tẹ bá ṣeré 48 hours, tẹ jà fún ọ̀sẹ̀ kan pẹ̀lú òdì, tẹ sọ̀rọ̀, ṣé ní gbogbo bàtẹ́ ẹ̀yìn òdì yẹn, Sátánì ń gbéṣẹ́ tiẹ̀, òun ṣ assignment tiẹ̀ rẹpẹtẹ lórí ẹ̀. Nítorí tẹ bá máa tún fi padà pé ẹ̀ ń sọ̀rọ̀, á kọ̀ dàbí bíi within, kò lè pé 24 hours, á dàgbà tó yẹ pé àbí ìfẹ́ yẹn pọ̀ within 24 hours. No, ẹ̀tàn ló wà ń bẹ̀.
After bí within 48 hours, ẹ tún máa rí pé ẹ ti tún padà tún máa jà, ẹ tún padà tún máa disagree, ẹ tún padà máa ṣe bákan síra yín. So gbogbo kìíní ẹ tuntun lọ because ẹ ti fi because gbogbo gbàtẹ́yìn ń jà yẹn, gbogbo gbàtẹ́yìn ń yan òdì yẹn, iṣẹ́ ti Sátánì ó ti ń ṣe assignment tiẹ̀ lọ pé kí ìfẹ́ yẹn kó máa ṣe kí ni, kó máa decrease, kó máa dínkù, kó máa drop down. Iṣẹ́ ti Sátánì nìyẹn. Ìyẹn ni kò ṣe dá kí òdì kó pọ̀ nínú ìgbéyàwó. Ó máa dá ṣé rí ahọ́n yìí pẹ̀lú ẹnu wọ́n ń jà o, because ó máa dá téèyàn bá dé level kan lórí ìgbéyàwó, ó máa jẹ́ kéèyàn mọ̀ débẹ̀ wípé òdì yíyàn, ah, in fact, kò ń ṣe ohun tó dáa láàrin ọkọ àtìyàwó. Òdì yíyàn ń ṣe ohun tó dáa. Òdì yíyàn kì í ṣe ohun tó dáa rárá rárá rárá, kì í ṣe ohun tó dáa tọ́. Ó máa ń gbọ́n a lot of ire, blessings dànù kúrò ní ọwọ́ ọkọ àti ìyàwó, especially tó bá jẹ́ ọkọ àti ìyàwó tó jẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá jọ rẹ́pọ̀, kò sí ni ẹ máa come up with something tó máa wà productive, tó dẹ̀ máa fún ìgbéyàwó yẹn ní progress, tó lè jẹ́ kí ìgbéyàwó yẹn tètè lọ sókè, kó lè tètè lọ síwájú lọ́jọ́ iwájú. Kò sí, ẹ máa come up with it. Kò dẹ̀ sí ni kẹ́yìn tó rò lọ́kàn nígbà míì, nítorí pé ẹ máa ń fàyè gba òdì yíyàn. Sátánì ti rí. Tó bá lẹ̀ ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa jà tí ẹ̀ tiẹ̀ ní ronú débẹ̀ yẹn, òun ló máa bá yín plan. So lórí ètò ìtàmúwá lónìí ni pé tá a bá rí ọkọ àti ìyàwó tẹ máa ń jà, tẹ máa ń yan òdì jù, nígbà tẹ bá fi 48 hours ṣeré, tẹ wá fi one week tẹ fi yan òdì, ẹ̀yin náà ẹ̀ka hours tó wà ní one week pẹ̀lú 48 hours tẹ fi ṣeré, 7 days ló wà ní one week. Ṣe rí wípé kò lè work, kò lè work, because ìgbéyàwó máa ń dé level kan, tẹ bá apply nǹkan tó yẹ kẹ́ apply síbẹ̀, because tẹ bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ ń jà, ẹ gbọ́dọ̀ sì ti máa mọ bẹ ṣe ń sort it out, torí pé ìyẹn normal. You will always be you be disagree to agree, nítorí pé ẹ̀ṣẹ̀ mọ̀ wá ara yín ni, young couple. But ìgbéyàwó tó ti lọ bíi 10, 15 years, kò ń ṣe young couple mọ́, àfẹ́ bá ń tọ́lẹ̀ ń tanra yín lókù, because ẹ máa ti ní certain years ẹ ti fi court, a mọ̀ pé ẹ lè rí wà ara yín tán. So by the time tẹ́lẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ start yẹn, a lot of gbọ́n mi sí omi òtó náà máa tún wà, nítorí àwọn nǹkan míì tẹ́ ẹ lè rí tán, no matter the years tẹ́ fi court. Àwọn ìyàwó mi máa ń padà generate, tí mo ti sọ rí nínú àwọn channel mi kan, nínú fídíò mi. So therefore, ìyẹn normal. So tí gbogbo sáà yẹn tẹ́ bá ti jagun yẹn, tí gbogbo sáà yẹn ti lọ, ẹ tuntun dé pele mi nìyẹn, ìpele pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní matured, kẹ́ bẹ̀rẹ̀ sí ní apply maturity, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wà sensible sínú marriage yín, because ẹ máa máa rí nǹkan tó máa fa disagreement, but bẹ́ẹ̀ ṣe ń sort it out, bẹ́ẹ̀ ṣe ń put it together amicably, òun ló matter jù, because ó wà very very important. Tí ọkùnrin bá like òdì, ah, ó máa bad o. Àgàgà tó bá lọ fall sí side ọkùnrin, ó máa bad o, because tó bá fall sí side obìnrin, tọkùnrin yẹn ò like òdì, ó sì lè help, tí ó yẹ pé ọkùnrin yẹn tó bá ti wọlé ní ti á ti kí ó jẹun kọ́ nǹkan kan, òun ti ṣe. Tó bá tún tọkùnrin yẹn máa fi ṣe bí ẹ̀ẹ̀mejì mélòó kan, á ti obìnrin yẹn á ti ṣe kí ni, á ti dà kúrò láyà ẹ̀, á ti máa òun náà á ti máa fẹ́ máa pèrè ẹ̀ wálé pé ẹ wá gbọ́ o. Ọkùnrin bá ti wá jáláwàdà ọkùnrin, ẹni tó fẹ́ bá yan òdì, tó sọ ẹ́ di kinní sínú àwàdà kẹ́ríkẹ́rì, tó ń fi ọwọ́ akọ̀rẹ́ wa wọ́gọ́ onímọ̀gbà tó máa rẹ́rìn-ín. Bó ṣe yẹ kó rí láàrin ọkọ àtìyàwó nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin yẹn ló lọ like òdì, ìyẹn máa ń le díẹ̀, nítorí pé àwọn obìnrin àwa soft minded. By the time tó máa fi ju àpárá comedy bíi mélòó kan sí onítọ̀hún, onítọ̀hún kan máa bú sẹ́rìn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ọkùnrin ló like òdì, wo ṣe gbogbo comedy ayé yìí, ó lè ti torí ẹ̀ kó tún mú kọ́kọ́rọ́ ẹ̀ kó bọ́ta fún ẹ, nítorí pé ó ń bínú yẹn, ó like òdì yẹn, ó fẹ́ kí òdì yẹn sẹ̀, ó fẹ́ yan òdì yẹn.
Odi yẹn so jẹ́, ó máa ń jẹ́ gẹ́gẹ́ bí pride fún, so malicious. Ó believe wípé ìgbà tó ń bá bẹ yan odi yẹn, bóyá bó ṣe ń bá òun sọ̀rọ̀ yẹn nítorí pé kí kẹ́ lè mú ara wá ni, ó dẹ̀ ti ṣe nǹkan tó dùn òun ara. For what? Kí ni nǹkan tó gbé sára tóun ò rírú ẹ̀ tó máa rò pé bóyá tó bá kàn ti ṣe kinní? Tókùnrin bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò dáa. Ọkọkùnrin kó máa rí ìyàwó ẹ̀ bíi ẹni bí ọkàn ẹ̀, má máa rí bíi pé ẹ̀ ṣé ìwọ nìkan lóbìnrin ni, kí ló rò pé ó tiẹ̀ jẹ́ nínú kó má kó yẹ pé every little thing, kó tiẹ̀ tó wá máa try láti make everything, kó máa try láti pè ẹ́ padà wá, kí wọ́n máa ṣe bíi pé wọ́n bá wò ó tí mọ nǹkan kan tí máa ṣe fún ẹ, wàá mọ̀ wò orí ẹ máa pé wá lé ni. Tó bá ti rí ọkùnrin tó ń ronú bẹ́ẹ̀ yẹn, marriage ò lè work fún. You get to appreciate what you have. Ẹ bá jà, tóun bá ti pè ẹ́ padà wálé yẹn, wọ́n náà wàá wò wípé ní àìmọye many times la fi ń ṣe Ọlọ́run, tàdé máa ṣọwọ́ báyìí pé, "Bàbá God, ah, èmi náà mọ̀ pé tí mo ṣe mẹ́ ó kù díẹ̀ ká tó, dáríjì mi bàbá." Ó dẹ̀ máa dáríjì wá. So láàrin ọkọ àtìyàwó yẹ pé ẹ torí ẹ̀ kò sí ibi tí mi ò ti fi ẹnu bà bí pé tẹ bá ń bínú, ẹ mọ ọ̀rọ̀ tẹ máa sọ síra yín kó ba lè tètè tán lọ́kàn. Torí tí ọkùnrin mi bá bínú, á kí ìyàwó ẹ̀ bá, á kí délé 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 délé, á kì í dé gbogbo generation family ẹ̀. Gbogbo wọn yẹn kò ń ṣèwà. Bó bá dẹ̀ jóbìnrin náà ni, the same thing náà ló ti máa rèrè kèrò àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀, àwọn kinní kan ṣológbò lọ́nà fún àwọn kòkò bàbá àṣàṣì. Tó bá tiẹ̀ tún wá wọ́ọ̀sì tó lépo lójú, ó tún lè ní àwọn ìyá, àwọn bàbá ẹ̀. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ń ba marriage jẹ́ ni. Torí tó bá tán lójú, lè má tán lọ́kàn. Tó bá jọkùnrin, kó búyàwó ẹ, at least ẹ bú pé normal normal, á jèrè ọ̀rọ̀ yẹn lára ẹ. Ìyẹn ò ṣe nǹkan kan, ẹ kàn búra yín ni. Ó normal láàrin ọkọ àtìyàwó, ó normal. Ṣùgbọ́n tó bá ti lọ, tó ti wá ń go extreme, tó fo ládà, tó já barrier, tó gbé ẹnu lọ síbi tí ò yẹ kó gbé ẹnu lọ, ìyẹn ò lè work, ìyẹn ò lè work. Tó bá dẹ̀ tí wá jẹ́ pé nítorí pé ò fẹ́ sọ ohun tó yẹ kó sọ náà, òun ló ṣe tí wá ń jẹ́ pé ó dì, òun ló tún fi ń ṣe strategy tí ò lè work ni. Demonic strategy ni kí ọkùnrin àbí obìnrin kó máa yan òdì, kó nítorí pé òun fẹ́ peace. Peace kọ́ ló ń pè yẹn o, invite peace, war ló ń invite sínú marriage ẹ̀. It's better you both sit down, kẹ́ dig ẹ̀ to the bottom, kẹjọ sọ, kẹjọ iron ẹ̀ out, kẹdẹ embrace ara yín, kó dẹ̀ tán síbẹ̀. Torí pé ẹnìkan ẹnì nínú nígbà tẹ́ bá máa fi iron ẹ̀ out, ẹnìkan máa mọ̀ pé yes, òun lòun fall sí yẹn guilty yẹn. Ah, má bínú ẹ̀yàn, àbí tó bá tẹ̀ jẹ́ ìyàwó ni ló fall sí guilty, ó ti mọ ohun tó fẹ́ gbọ́. Ọmọdé òní mẹ́kọ̀ọ́ jẹ́ kó má rà lọ́wọ́, má bínú. Àbí wọn náà ló máa kọ́ mi náà, ṣé gbogbo ẹ̀ náà ni mo máa mọ̀ ni? Ó tán síbẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ jọkọ lọ́rọ̀ ló rà lọ́wọ́, ó mọ bó ṣe máa ṣe gẹ́gẹ́ bí baálé ilé láti sọ pé òun sorry. Torí pé obìnrin tàbí ọkùnrin tí ò bá lè ṣe sorry fún ọkọ ẹ̀, o ò tí ì ready àti marry. Nítorí pé gbogbo ohun tá a bá ń lanu sọ, ó gbogbo ẹ̀ ló ní boundary. Tó bá rọ̀ tó yẹ pé kò sí ohun tó lè sọ sí ọkọ ẹ àbí kò sí ohun tó lè sọ sí ìyàwó ẹ, ah, tó má jẹ́ àtọ o kì í o lè ever jẹ́ wife material, o ò dẹ̀ lè ever jẹ́ ọkọ gidi, because lára package ni, lára package ni. Obìnrin gbọ́dọ̀ wà reserve, ọkùnrin gbọ́dọ̀ wà reserve. If those quality is lack in both sides, ah, excuse me, bí tiẹ̀ kọ́ là ń sọ, because èèyàn tẹ́ bá wà reserve, ẹ mọ́rú ahọ́n tẹ́ máa lò síra yín.
Tẹ bá ní kinní gan pàápàá, ẹ tí ẹni mọ̀ pàtẹ́ bá bára yín sọ̀rọ̀ padà. Kò sí tọkọ àtìyàwó bá ní sọ̀rọ̀, kò síbi tí ìjà ò ti lè parí. Ẹ lè pàdé, ó lè jẹ́ pé ẹ kàn pàdé ara yín ní alleyway báyìí, pé ẹ kàn ń kọjá ní alleyway inú ilé yín. Ó lè jọ pé ẹ ló máa ní pé, "Ah, ṣé ò rí mi ni?" Tó dẹ̀ fara gbá mi bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà kàn rẹ nítorí mọ̀ pé ó fẹ́ tọ́jà ẹ ni. Mo ti ní kó máa lo slimming kínní, òun náà nìyẹn ń sìn, ààyè méjì yóò gbà wá. Á kàn tiẹ̀ sọ nǹkan kan tó mọ̀ pé ó máa rẹ́rìn ṣáà ni. Bó bá dẹ̀ jọkùnrin náà ni, à jọ má fi egungun bàmí lẹ́ran jẹ́, má fi gẹ̀rọ mi dànù. Ẹ máa rí nǹkan kan tẹ máa sọ. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ìfẹ́ náà lẹ ti máa fi parí ẹ̀, nítorí pé ẹ̀yin méjì kí ni ẹ wà matured, ẹ ń play maturity nínú ìwà yín. Kò sí pé bóyá ọ̀run máa wó ogun, ẹ wà ní war, because ìgbéyàwó bá ti ń dàbí ìgbà tó jẹ́ pé èèyàn wà ní prison, kò dẹ̀ ń ṣègbéyàwó mọ́, ó ti wà demonic. Because ọkùnrin mi á dá níta, kò ní dá nílé. Obìnrin mi á dá níta, kò ní dá nílé. Kò gbogbo yẹn kò lè work inú ìgbéyàwó. Because ọdún mélòó la fẹ́ fi tanra wa? Ó better kó tó di iṣu àtàyànyàn, kó ti tètè ya kó nǹkan ẹ̀, kó ya ṣàkéyà correct gbogbo situation yẹn, gbogbo nǹkan tí ò tiẹ̀ bá ta lọ, tí ò bóde sìn ín lọ mọ́. Gbogbo nǹkan lójoojúmọ́ òun ló ń wọ́n gógó bí ojú ẹja. Gbogbo everything ló ń change pátápátá. Ibi téèyàn máa ti ná one something, ó depend lé irú owó tó ná ní ìlú yẹn. Ibi tó máa ti ná one, wá ti máa ná two, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ńgbà tí ẹ bá agree kẹjọ nífẹ̀ẹ́ síra yín, báwo lẹ ṣe fẹ́ come up to anything tó máa produce, wà productive, tó máa add value, tó máa add progress sínú ìgbéyàwó yẹn? It is not easy. Kò easy. Kò easy rárá ni. Gbogbo nǹkan tó yẹ pé èèyàn mọ̀ pé yes, èèyàn every day, kò sẹ́ni tó ń yàngi sí, èèyàn ń dàgbà sí ni, èèyàn ń dàgbà sí ni. Mo ti sọ ní bóyá, I don't know, bóyá previous video mi ni, I don't know, but recently, but it's not by age anymore. Do your best and leave the rest. It's not by age anymore. Just do your best and leave the rest. O ò lè tayé lọ́rùn, but do your best and leave the rest. Jẹ́ kó wí nípa tèmi pé ọmọ náà ṣèwọ̀n tó lè ṣe. Irú ìgbésí ayé bẹ́ẹ̀ ló yẹ kéèyàn máa gbé ń sìn. Because tí ọkọ àti ìyàwó tẹ́ ẹ̀ bá lè wà plain síra yín, tẹ́ ẹ̀ live ìgbésí ayé kínní, ò dá ń ta, ò dá nílé, ìyẹn ò dáa. Tẹ́pọ̀ obìnrin mi àárí ẹ níta ọ̀sọ́kùnrin á máa fi ọlẹ́ ẹ̀ tọrọ, kò dẹ̀ ní mọ̀ yìí pé èpè lòun ṣẹ́ fúnra òun, nítorí pé ìyàwó ẹ̀ ó jẹ́ alára má mọ̀ṣẹ́, kò gbé sójú. Àrùn àwọn ọkùnrin bẹ́ẹ̀ sùn lọ, torí ẹ̀ lètò yìí ṣe wáyé. Mo ti sọ nínú fídíò mi pé mi ò nígbà tí máa gbé àgbà mi ìfẹ́ kalẹ̀, mi ò ríro, ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ràn àwa obìnrin púpọ̀, wípé káwa náà ká lè nísinmi. Bóyá ẹkún wa ló gbọ́ ni o, pé àdúrà àwa obìnrin pọ̀ lórí pé wọ́n Ọlọ́run jọ̀ọ́ fi wá lọ́kàn balẹ̀. Ó lè jẹ́ ohun ẹkún wa ló pọ̀.
Ìgbà tí mò ń ṣe tẹ́lẹ̀, mò ń ṣe bí ìgbà tó pé màá kàn wo story tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́ tí àwọn èèyàn fún mi àbí tèmi náà mọ̀, màá sọ. Tí n bá ti fẹ́ gbé sí báyìí, no, ọ̀rọ̀ ìyànjú máa máa gbọ́ báyìí ni nínú etí mi. Bí mo ṣe kúkú wá stick sórí ọ̀rọ̀ ìyànjú nìyẹn pé ó lóun fẹ́ràn àwọn obìnrin, kákan farabalẹ̀ ló fẹ́. Nítorí ẹ̀ ló ṣe máa ń dàbí pé tí ọkùnrin bá fi ìyà jẹ obìnrin, ah, káì, kó tó bọ́ nínú ìdè yẹn, ó máa ń pẹ́, ó máa ń pẹ́. Adé level kárò pé obìnrin yẹn ló ṣe tiwọn, obìnrin yẹn kọ́ ló ṣe tí, nítorí pé Ọlọ́run fẹ́ràn àwa obìnrin. A ní ìfaradà nírú àwọn obìnrin tó bá fall sí category tí mò ń sọ yìí ni o. A ní ìfaradà, a ní ìfaradà débi pé a sunkún sí Ọlọ́run, a roll fún Ọlọ́run, a máa sunkún báyìí, ikún a máa yọ nímú. Tàbá dẹ̀ dé ta àánú ojú wa bí ẹni pé nothing do us. That is obìnrin for you. So gbogbo ẹkún yẹn, Ọlọ́run máa ń gbọ́. Àwa máa ń rò pé àbí pé a kàn ń ṣe ni àbí kíní kan, bọ́tọ́ Ọlọ́run máa ń gbọ́ pé tí ọkùnrin bá ti fìyà jẹ obìnrin jù, ah, ọkùnrin yẹn máa ń suffer. Kò tiẹ̀ sí ní no amount of owó tó lè ní, nítorí pé gbogbo nǹkan láyè ló ṣe ń jọ sọ pé ká máa respect ara wa. Owó ọ̀tọ̀, but gbogbo nǹkan láyé yìí, ẹ jẹ́ ká máa ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì, torí time tí wọ́n bá ìyàwó ẹ̀yìn òdì yẹn, ibo ló ti lọ ń rí pleasure ẹ? Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe. Obìnrin, ẹ má bá ọkọ yín máa yan òdì. Ọkùnrin, ẹ má bá ìyàwó yín máa yan òdì. Kò sí, ẹ máa tẹra yín mọ́lẹ̀, dandan nìyẹn. Ẹ tẹra yín mọ́lẹ̀ míì, ẹ sì lè sáré yọsẹ̀ wípé ó ẹ tẹra yín mọ́lẹ̀ míì, ah, wàá lọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni gbọ́dẹ̀dẹ̀ fọwọ́ gbé sókè pé, "Sorry, I didn't mean to do that. I am really sorry." Wàá tún fọwọ́ fà á sókè. Nǹkan tó ń pè ní pé ọkọ àtìyàwó nìyẹn. Kò ń ṣe ìgbà tí ẹ bá fọ gbogbo ẹ̀ lójú tẹ mọ tẹ tó di wá dàbí ìgbà tẹ ń jó the best music, tẹ wá sọ di kínní ẹ tẹ sọ di nǹkan tó ń trend, tó wà in vogue, tó jẹ́ pé yes, it's normal. It is not normal. It is not normal. Ó di láàrin ọkọ àti ìyàwó, it is not normal. Tí ọkùnrin bá dẹ̀ wà too bossy náà, it is not normal. You get to be very, very friendly with your wife. You get you bí ìyàwó ẹ, obìnrin náà gbọ́dọ̀ wà submissive sí ọkọ ẹ. Submission yẹn, ó gbọ́dọ̀ rí báyìí, so that by the time tí òun náà tó bá máa fi humble ara ẹ̀ wípé no, tó open palm ẹ̀, you will see that even though he's the husband, you will just see yourself in control. Àwọn ọkùnrin máa ń juwọ́lẹ̀ tán ni pé tí ọkùnrin bá máa juwọ́lẹ̀, wọ́n máa juwọ́lẹ̀ tán ni, bí pé kò ségungun lọ́wọ́ wọn, wọ́n máa ń juwọ́lẹ̀ tán ni. That is why ìwọ tó bá mọkọ ẹ mú, o gbọ́dọ̀ kọ́kọ́, o gbọ́dọ̀ wà submissive. Tó bá máa mọkọ ẹ mú, kó wọ́n bu ààrẹ, kó wà, kó ń gán mọ̀ pé yes, ó wà submissive. Ṣòro tó máa jọwọ́lẹ̀ báyìí, bí ìgbà tá a rọ, ó máa jọwọ́lẹ̀ tán ni. But tó bá sì fẹ́ máa ṣe pé kò sírú ẹ, kò lè work, kò lè work. So the same thing náà lọkùnrin tó bá ti wà too bossy jù pé yes, kò ṣáà máa control, kò ṣáà máa, tó bá tiẹ̀ tí sọ kankan tó máa dà pé òun command, òun control, wà in power, ó tí rí rẹ bí ọkọ. Excuse me, inferiority complex ló ń pa ẹ́ kú. Ó tí dúró bí ọkọ, because ìyàwó ẹ bá wà submissive sí ẹ, ó nídìí gbogbo yẹn. Obìnrin tó bá ń kọjá yìí ẹ, òun lọkùnrin máa ń fẹ́ show pé I am the boss, I am the husband. But obìnrin tó bá submissive, you won't even remember you are the husband. Wàá kọ́ ẹ kọ́ máa ríra yín bí ọ̀rẹ́ méjì ni, bí, I mean, soulmate, olùrànlọ́wọ́, olólùfẹ́, ẹni bí ọkàn mi, bí ṣe máa ríra yín nìyẹn.
Torí oríṣiríṣiríṣiríṣi category ọkùnrin ló wà. Ọkùnrin míì tó bá ń ṣèké pẹ̀lú ìyàwó ẹ̀ báyìí, wàá máa wò ó ni pé ṣé ọkùnrin rèé? Ah, tóun àti ìyàwó ẹ̀ bá jókòó bá ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ àwọn kìnnì kan, òun náà máa sọ ẹ̀ tí grow. Ọkùnrin míì tó bá ti sọ pé kò sọ̀rọ̀ anybody gan, countenance ẹ̀ máa ti ṣe because kò ní time. Nǹkan tó máa wà productive, nǹkan tó wà okay, tó máa jẹ́ kẹ́yìn méjì progress, because ìwọ tó ń wo pàkó nípa kó mẹ́ni tó ń wo tiẹ̀ o. Àwọn àwà kan wà tó yẹ pé kò gbọdọ̀ sí nínú ìgbéyàwó. Ẹ máa dé level kan, ẹ ti outgrow ẹ̀. Kó kí lẹ fẹ́ fi máa fọ̀rọ̀ lọ́rọ̀ ṣe? Kí lẹ fẹ́ máa fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ fún? Ìgbéyàwó títí ẹ̀gan ò tí mọ ibi tó máa yọrí sí náà. Agbami omi ni ẹni tó bá wẹ̀já ló yege. Bọ̀ tó bá rí àwọn ọkọ àtìyàwó mi tó bá jókòó báyìí, àní ní èké lọ́jọ́ máa ṣe. Ó grow. Ọkùnrin mi kedere, ó ò tiẹ̀ lè jáde kó sọ pé ó fẹ́ wá ṣèké ọ̀rẹ́ ẹ̀ àbò fẹ́ wá sọ̀rọ̀ kan fún. The way tó tẹ̀ máa fi rí tó máa fi dẹ́ lóhùn wọ́gan, ó ò ní lè continue conversation yẹn mọ́ because kò welcome gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó believe pé àwọn ò ní ìdẹ̀. Ìyẹn ẹ gbọ́dọ̀ èlò ó wá in full package ni tí èèyàn gbọ́dọ̀ máa attribute sínú ìgbéyàwó yàn kó ba lè ní good foundation, kí good foundation yẹn kó ba lè solid dáadáa, because foundation tó bá ti wà solid, tó bá ti wà solid, bí ẹ̀ka ni, ó máa máa kẹ̀ báyìí ni. So gbogbo àwọn package tó dẹ̀ bá wá tó máa fi jẹ́ kó kẹ̀, kó wà òkè, kó dúró bó ṣe yẹ kó dúró yẹn, gbogbo package yẹn ò gbọ́dọ̀ lack. Àwọn very important ones wọn ò gbọ́dọ̀ lack. Àwọn ló máa jẹ́ kó grow. So ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ẹ̀ ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwantiwa. Àdúpẹ́ púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lórí ètò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, abárọ́kùnrin tó yan òdì, tó jẹ́ pé òdì yìí ó ti gba, in fact wọ́n lè fún láwọ́ọ̀dù níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbára lẹ̀, ẹ drop ẹ, kò dáa, kò ń ṣe ohun tó dáa. Ẹ̀rọkùnrin mi báyìí tó bá sùtù báyìí, ah, ẹ sọ pọ́kùnrin ti tán. Obìnrin mi àtúrí níta máa fọ lẹ́ẹ̀tọ́, kò ní mọ̀ pé lòun ṣẹ́ fúnra òun. Tó bá kí òdì yìí mọ́lẹ̀, hey, kò tiẹ̀ ní mẹ́kàrẹ́ available débi tí gbogbo situation fẹ̀fẹ̀ tó wá padà tó fẹ́ wà resolved. Oríṣiríṣiríṣi ọkùnrin ló wà, oríṣiríṣi obìnrin náà dẹ̀ ló wà. Obìnrin míì sò lókà débi wípé kọ́má tiẹ̀ ti sọ̀rọ̀ méjì ni ó ti kìpọ̀nrín ọkọ ẹ̀, ó ti sọ̀rọ̀ anyhow, ó lose kò ẹnu ẹ̀ ò ní remote control, á fi pé kò sírú òun. Ibi both sides ni, kò ń ṣe pé bóyá kí ni ọkùnrin mi bẹ́ẹ̀, obìnrin mi bẹ́ẹ̀, because if you tó o bá gbé life ẹ débi pé kò wà reserved, totally reserved, ah, excuse me, it can't work. Mo máa ń sọ lórí ètò mi, kì í ṣe gbogbo ohun tójú bá rí lẹ́nu ń sọ. Àwọn body language kan wà tó carry sense, tó ká tó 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 carry wisdom. Ká fún obìnrin yẹn ní good charisma lọ́dọ̀ ọkọ ẹ̀ pé yes, I marry a wife, I marry a mother, I marry my soulmate. Kò sẹ́ni tó perfect, but at least bọ́kọ ẹ bá da sí ẹ, wàá mọ̀. Tó tí ìyàwó ẹ bá da sí ẹ, wàá mọ̀ pé ah yes, ó wà okay. A kàn lè dá tán ni, but at least tó ti lè ṣọwọ́ báyìí, because àwọn ibì kan wà tó jẹ́ pé kò sí ni kò ṣe yọ sílẹ̀, package ló bá wa. Ó gbọ́dọ̀ manage area yẹn dáadáa. Ìgbà yẹn ló lè wọ pass mark báyìí. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. Tóbìnrin bá lù sẹ́nu ẹ̀ kàn ṣe bùṣù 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 bí ọbẹ̀ ńlá tó ń yọ anyhow. No, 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 you are not a wife material. Tọkùnrin náà bá dẹ̀ mọ̀rọ̀ sọ kó fún ìyàwó ẹ̀ ní respect, tó yẹ pé every little thing ó ti bẹ̀rẹ̀ sí ní yan òdì, every little thing ó ti kì délédélé, ó ti climb boundary, ó ti break boundary, you are not a good husband.
Kò lè work. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa la máa wọ, ẹ̀yin la ó máa bá o. Ẹ ṣé púpọ̀ o. Ọ̀sẹ̀ ayọ̀ lọ́lọ́ máa ṣe fún wa nínú àsìkò táwa, season táwa yìí. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn lórí òkè Calvary yóò bá wa ṣe, yóò bá wa tó lé wa. Gbogbo ilé tó ń gbóná, Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù á bá wa pẹ̀tù sí, á sì máa kọ́ wa láti mọ̀ ọ́ ṣe. By the power of resurrection lọ́la tí Jésù máa jíǹde, gbogbo kùdẹ̀kùdẹ̀, gbogbo ibi tó kù sí, power of resurrection á bá wa sọ di àjíǹde, á gba àjíǹde, á gba ìyè. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù ó kó gbogbo wàhálà ìdààmú lọ. Ọlọ́run wa gba gbogbo ògo, ọkàn wa balẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ ó tún dọ̀sẹ̀ tó àwa la máa wẹ̀yìn la ó máa bá o. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.